Abdulkareem Okuodun Bọ́láńlé Jubril Okedu, ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ rẹ̀ insha Allah, onífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́. Alájà Àdíjà tí ló gbé mi débi o. Ọmọ ọlọ́jọ́ bí òní, Alhaja Adijat aya ní bàbá nílùú Ìkòròdú. Òun ló ní wọ́n bóun kọ́gá òun tí ń ṣọjọ́ bí lónìí. Mẹ́bí bẹ́yàn ẹni bá dára ó yẹ ká wí. Àní bẹ́yàn ẹni bá wuyì ó yẹ ká rò fún. Ọmọ ọlọ́jọ́ bí òní o, mo ní wọn ò dáṣẹ́ ara mi jẹ́. Alhaja Adijat aya ní bàbá láti ìlú Ìkòròdú lónìí wá bóun kọ́gá òun pàtàkì pàtàkì tí ń ṣọjọ́ bí lónìí. Mẹ́bí bẹ́yàn ẹni bá dára ó yẹ ká wí. Àní bẹ́yàn ẹni bá wuyì ó yẹ ká rò fún. Abdulkareem okú àjọ̀dún orí kádùn 50 ọdún tó pé lónìí. Àsàn ẹ̀sánwó, àsàn ẹ̀sánmọ́, àsàn ẹ̀sàláfíà òun àìkú baálẹ̀ ọ̀rọ̀. Ire lójú owó rí o, ojú rẹ̀ ò ní rí bí. Ọ̀rọ̀ gbogbo tí wọ́n ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún. Àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Òní fàìsàn ló gbà láyé. Ọmọ ọlọ́jọ́ bí òní, mo ní ọmọ gbóhùn ẹnu mi. Alhaja Adijat ló gbé mi débi. Ó wá ní ń bọ̀ délùú Ìṣẹ́ nílùú Ẹ̀pẹ́ ilé bàbá tó bí ọlọ́mọ. Lé ọmọ Ẹ̀pẹ́ alárọ̀ ogun mọ́ dẹ́ẹ̀dẹ́ o. Ọmọ ọlọ́jọ́ bí òní, ìwọ lọmọ Ẹ̀pẹ́ alárọ̀ ogun mọ́ dẹ́dẹ́. Ọmọ apẹja fún wọn jẹ, ọmọ mo lè jẹja mo lè bùyàn. Ọmọ ẹni kó lọ sán gúngùn gbọ̀rọ̀gbọ̀rọ̀ lóru. Ẹni bá bá yín délùú Ẹ̀pẹ́, mẹ́bí ṣùkùṣùkù ẹja lẹ máa ń gbélé wọn lọ́wọ́. Ènìyàn tí ó bá bá yín délé, egungun ẹja lẹ máa ń fúnrú wọn jẹ. Abdulkareem, èmi bá délùú Ẹ̀pẹ́ o. Ó wá bùnmí ní ṣùkùṣùkù ẹja jẹ. Alhaja Adijat ó ní ìṣàdúrà fún ọ gidi gan ni. Ó lọ ṣọdún òní náà, ó tún ṣe mí sí inshallah. Kò ní jáṣe mọ́ fún ọ lágbára Ọlọ́run ọba. Àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Gbogbo ohun tó wá láfíà kó jọ. Òní kò wọ́n ta tẹkúntẹkún. Ibi òní bá ọ, ojú rẹ̀ ò ní ríbi, òní fàìsàn ló gbà láyé. Ó láàádọ́ta ọdún tó pé lónìí, àsàn ẹ̀sánwó, àsàn ẹ̀sánmọ́, àsàn ẹ̀sàláfíà òun àìkú baálẹ̀ ọ̀rọ̀. Gbogbo àdáwọ́lé rẹ̀ yóò túbọ̀ máa yọrí sí rere ni. Àṣeyí ṣàmọ́dún Bọ́láńlé. Àṣàmọ́dún ṣẹ̀mí nínú ìdẹ̀ra, orí orúkọ ń rò ní ìwọ tí Bọ́láńlé. Ó wá ní Fọlápìtàn lágbára Ọlọ́run. Ọlá rẹ̀ oníjàjò rẹ̀ yín lágbára Elédùmarè. Òkè òkè ló máa lọ, oníjábọ̀, onítẹ́, onítí, onítọ́jú lẹ̀ mọ́lẹ̀ lágbára Ọlọ́run ọba. Alhaja Hadijat Ayani Baba ní wí fún ọ wípé happy birthday to you, ọ̀gá mi pàtàkì pàtàkì o. Ó ní many happy returns. Happy birthday to you, sir. With love from Alhaja Hadijat Aya Anibaba. Wọ́n ní wípé ọ̀gá dáadáa lẹ jẹ́ sáwọn. Wọ́n ní kí n máa bá wọn kí yín. Oge Ayọ̀ Akéwì ló ń kí yín sá o. Àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí nínú ìdẹ̀ra. Àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún yín o. Enjoy your day, sir. All right, sir.
Àmín, àmín.
Yes, sir.
Àmín. Tẹ́ náà àdúgbò ìgbà gbogbo ó ṣe ọwọ́ yín náà dídàrú lágbára lọ́wọ́, wàlá láwùlà wàlá kúwọ́tà.
Àmín.
Ìlà bílà yàrá ìlà sí ẹ ṣe gan, mo dúpẹ́ o.
Àmín. Yes, sir.
Thank you so much.
All right, sir. Enjoy your day, sir. Ó dàbọ̀.